Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àjálẹ́. Níbi gbogbo tó bá wù kẹ́ ti máa wò mí, èmi náà ni, Ọmọ Yorùbá TV. Ní àárọ̀ mo ṣe program lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Mo mọ̀ọ́mọ̀ ṣe é because mo fẹ́ kí àwa kan tá a ti wà restricted sí some particular type of knowledge because of our religion or because of our society, because of the way people around us lives. So ti subject wa to one way thinking. That was the main reason why I brought, ìdí tí mo fi mú show yẹn wá láàárọ̀ nìyẹn. Kò sẹ́ni tó ń wá orúkọ. I have my personal name before. Mo lórúkọ tẹ́lẹ̀. Mo níṣẹ́ tí mo ṣe. Fáà mo ṣẹ̀ṣẹ̀ ń tibi iṣẹ́ dé nísìn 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 ni for gbogbo àwọn tó ń wa tọ́ ẹnu wọn, tó ń wa tọ́ ẹnu wọn pé aláìníṣẹ́ kan, mo ń wò yín, mo rẹ́rìn. Mo níṣẹ́ tí mo ń ṣe. Mo lẹ́ni tí mo ń sanwó oṣù fún, mo sì lẹ́ni tí mo ń kọ́ níṣẹ́. So ní alẹ́ yìí, torí nílẹ̀ kóòtù òjíire tèmi wà, alẹ́ la wà. A máa sọ pé ìrọ̀lẹ́ málẹ́, kò sí nǹkan tó ń jẹ́ ìrọ̀lẹ́ málẹ́. Tágo 6 bá ti lù, alẹ́ ti lẹ́. Àbí ká máa sọ pé ìyálẹ̀ta, Yorùbá máa ní ìyálẹ̀ta, Yorùbá gbọ́n púpọ̀. So ìyálẹ̀ta náà category alẹ́ ló wà. So ìdí tí mo fi ṣe program, tí mo fi ń ṣe program yìí lónìí nísìn, òní láti yànnàná àwọn nǹkan kan, láti ṣàlàyé àti láti sọ ìtumọ̀ àwọn nǹkan kan fún wa níwòye tèmi. I am a researcher. Bẹ́ẹ̀ ni, I have been researching for over 15 years. Nothing stops that. Take it or leave it. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa àwọn kan máa sọ pé àwọn ẹlẹ́bọ làwọn kan, àwọn kan náà ní àwọn ẹlẹ́bọ làwọn kan, àwọn kan ní àwọn kèfèrí làwọn kan, àwọn kan ní aláìmọ̀kan làwọn kan, àwọn kan wá sọ pé ọ̀gbẹ̀rì làwọn kan. Ẹ jẹ́ ká wá yànnàná àwọn kankan yẹra wa lónìí on a neutral ground. Mo pe àkọlé program yìí, mo ní méjì, topic méjì ni, but ẹyọ kan ni, but two in one ni. Méjì dá lórí ẹbọ. Kí ni ìtumọ̀ ẹbọ? Then ẹlẹ́ẹ̀kejì ni pé ta ni ó yẹ ká pè àbí ta ló tọ́ ká pè ní ẹlẹ́bọ? N tí most of us ò mọ̀ látijọ́ yìí tí a dẹ̀ ṣègbìyànjú láti béèrè lọ́wọ́ àwọn tó fi àwọn ẹ̀sìn lé wa lọ́wọ́, òní náà ni màá wà láyé wa níwòye ti tèmi. Ọmọ kékeré ni mí o, ṣùgbọ́n ọmọ kékeré tó gbé ọpọlọ kalẹ̀, tó ṣe research, tó lo ọpọlọ tọ́lọ́run fún láti ṣe research. Mi ìmọ̀ tán, èèyàn máa ń ṣe research. Ọlọ́run gan ni ó ní ká wá ìmọ̀. Kì í ṣe nígbà tó sọ pé ìmọ̀, Ọlọ́run ò sọ pé ká wá ìmọ̀ kan, ó ní ká wá gbogbo ìmọ̀. Kò ní ká wá ìmọ̀ kan, àbí kò yànnàná pé ẹ wá ìmọ̀ ẹ̀sìn, ẹ wá ìmọ̀ iṣẹ́, ẹ wá ìmọ̀ ayé, ẹ wá ìmọ̀ kinní kan. Ó ní ẹ wá ìmọ̀. Tẹ́ bá ti wá wá ìmọ̀ yẹn, inú ìmọ̀ tẹ́ wá yẹn lẹ ti máa mọ òtítọ́. Kì í ṣe ìmọ̀ tẹ́ ẹ máa wá tó yẹ pé ọkàn yín máa máa jà yín gan níyàn pé ṣé òótọ́ wá ni àbí kò ṣe òótọ́. No, when you know the truth, you will know. Tẹ́ ẹ bá mọ òótọ́, tẹ́ ẹ bá rí òtítọ́, tẹ́ ẹ bá rí òótọ́, ẹ máa mọ̀. Ìyẹn tẹ́ ẹ bá ṣe research yín, tẹ́ ẹ wá ìmọ̀ on a neutral ground, as a neutral person, as a neutral mind ni. Ẹ jẹ́ ká padà sórí topic. Kí ni ẹbọ? Kí ni ìtumọ̀ ẹbọ? English sọ pé ẹbọ is sacrifice, àbí? Ṣé mọ̀ pé àwọn English word tá a máa fi ń ṣe interpretation Yorùbá wa yìí, ṣé mọ̀ pé ó wrong? Most of them wrong gan. Tá a máa ní ẹbọ ní sacrifice ní èdè olóyìnbó, ṣé gbàgbé pé àwọn òyìnbó yìí ló mú ẹ̀sìn wá fún wa? Àwọn òyìnbó àti Árábù iná mú ẹ̀sìn wá fún wa. Ní Arabic, mi ì mọ̀ nǹkan tó ń pè ní ẹbọ, àbí ká sọ pé ṣíríkì. Ṣé èdè Yorùbá ní ṣíríkì ni? Ṣé èdè Yorùbá ní sacrifice? Tá bá tó wá fẹ́ sọ pé ṣíríkì náà, ó tún nítumọ̀ míì tí ìṣe ẹbọ ló bá lọ. Tá bá tó wá fẹ́ sọ pé sacrifice, ó tún nítumọ̀ míì tí ìṣe ẹbọ ló bá lọ. Kí wá ní ẹbọ? Torí ẹ̀ la fi wà ń bì lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi like program yìí, ẹ máa bá mi share rẹ̀. Mi fẹ́ kán flag program yìí, mi fẹ́ kán flag program yìí. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share ẹ̀, ẹ jọ̀ọ́. Kí ni ìtumọ̀ ẹbọ?
Tó bá sọ pé, tó bá pè nǹkan ní ẹbọ, ẹbọ is nǹkan, níwòye tèmi, ẹbọ is nǹkan téèyàn ṣe láti rí ojú rere èèyàn tàbí rí ojú rere nǹkan. Ṣé ẹ mọ̀ pé ajá ìṣèyàn, ewúrẹ́ ìṣèyàn, ẹ mọ̀ ewé igbó kò kí ń ṣèyàn, ẹ mọ̀ ká máa ń ṣẹbọ sí ewé igbó torí a fẹ́ wá ojú rere ewé igbó. Gbogbo àwọn ewé tọ́lọ́run dá yẹn, tá a bá ẹ má ẹ jẹ́ ká ti bi kí náà ń pè é, water leaf, ẹ jẹ́ ká ti a máa ń lọ sá òkè, ẹ jẹ́ ká ti bi sàfàrà. Ẹ mọ̀ ẹ̀fọ́ tó ń pè ní sàfàrà tó máa ń lọ kirikiri báyìí. Tí a bá fẹ́ kí sàfàrà kó lọ tàbí kó wọgbó lọ, tá a fẹ́ kó wúlò fún wa, a máa ń ṣe ẹbọ kinní kan. A máa wá igi, a máa gbẹ́ igi, a máa wá ṣe orí ẹ̀ tó máa flat kí sàfàrà yẹn lè bá a lọ mọ́ igi yẹn, kó lè bá a wúlò fún lílò ara tiwa. A fẹ́ máa já ni. A ti ṣẹbọ sí sàfàrà yẹn torí a ṣe nǹkan tó máa please sàfàrà, a ṣe nǹkan tó máa jẹ́ kára sàfàrà balẹ̀ pé, "Ah, ok, ilé mi lélẹ́yìí, ẹ jẹ́ kí n ṣe kinní kan." Tó náà bá ti wá ń ṣe, tó náà bá ti wá rí igi lọ́mọ yẹn, òun náà á máa fún wa ní ewé ara ẹ̀ lò, á máa fún wa ní èso ara ẹ̀ lò, á máa fún wa ní igi ara ẹ̀ lò. A ti ṣẹbọ nítorí pé nǹkan tá a fẹ́ látọ̀dọ̀ ẹ̀fọ́ sàfàrà ló jẹ́ káwa náà ṣe ẹbọ àti fún un ní àti kọ́lé fún un, a fún un lẹ́bọ ẹ̀ kó lè fún wa ní ní tá a fẹ́. Ìyẹn lápá kan. A tún wá ṣẹbọ sọ́dọ̀ àwọn ẹranko. Ẹ gbọ́, a tún ṣe ẹbọ sí ọ̀dọ̀ àwọn ẹranko. Ẹ jẹ́ ká ti bi ajá wò ó. Tá a bá ṣẹ̀ṣẹ̀ ra ajá kékeré, ajá kékeré máa ń kùn tó bá gbé ẹbọ tá a wá ṣe nítorí pé a fẹ́ kájá yẹn, a fẹ́ kó mojú wa, a fẹ́ kó ṣe ogun tá a fẹ́ pé jókòó síbẹ̀ yẹn, má géèyàn jẹ, má ṣe kinní kan. Ẹbọ tá a fẹ́ ṣe yẹn, àti kékeré láti máa ṣe o. Yorùbá máa sọ pé àti kékeré láti ń pẹ̀kan ìrókò, tó bá dàgbà tán, ẹbọ ló wà máa gbà lọ́wọ́ wa. Torí pé a fẹ́ kí ajá yẹn máa gbẹbọ lọ́wọ́ wa tó bá dàgbà la ṣe máa ń ṣe ẹbọ fún un nígbà tó bá wà kékeré, sódà á lè mojú wa, á lè gbọ́ràn sí wa lẹ́nu, á lè gbọ́ nǹkan tá a bá ń sọ fún pé nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò má ṣe. A máa fún un lóúnjẹ, àyè bẹ́ẹ̀ kọ́, a máa bá yọ eégbọn ara ẹ̀ kúrò. Ajá yẹn mọ̀ pé ẹnìkan ń tọ́jú òun. Ìtọ́jú tá ń fún ajá yẹn, sacrifice ní, ẹbọ ni. À ń sacrifice time wa fún ajá yẹn láti pé kí ajá yẹn mojú wa, kájá yẹn lè wúlò fún tá a bá bá sọ̀rọ̀, kó lè gbọ́ nǹkan tá à ń sọ. The same thing is applicable to ewúrẹ́. Bí ewúrẹ́ ṣe stubborn tó sì jẹ́ pé ewúrẹ́ ya ẹ̀hànà bí àwọn kan, tẹ́ ẹ bá ṣẹbọ fún ewúrẹ́ dé stage kan, mo fi Ọlọ́run búra, ewúrẹ́ máa ń gbọ́rọ̀. Ṣùgbọ́n a ní láti ṣẹbọ. Ẹbọ ewúrẹ́ ni ò wá easy jù ní gbogbo ẹbọ. Báyìí sọ pé lion burú tó, sáwọn èèyàn ò sin lion ni? Wọ́n sin lion Saudi náà, wọ́n sin lion Dubai tí mo rí dáadáa ni, kò dé géèyàn jẹ. Wọ́n ṣẹbọ fún un, wọ́n fún un ní tó fẹ́ kó lè bá ṣe ní táwọn náà fẹ́ ni. Ẹ jẹ́ ká wá yà kúrò lọ́rọ̀ ọbẹ̀ yẹn. Neutral definition of ẹbọ ni mo fún wa yẹn o. Ẹ jẹ́ kí n wá fún wa ní religious definition or religious analysis of ẹbọ. Tá bá ní ta ẹlẹ́bọ nínú ẹ̀sìn, nípa ọ̀rọ̀ ẹ̀sìn, kí ni ẹbọ? Yorùbá believe pé Olódùmarè, Olódù ọmọ àrè, ẹlẹ́dàá gbogbo wa, òun ló dá ayé, òun ló dá ọ̀run, òun ló dá èmi, òun ló dá ìwọ, òun ló dá ẹran, òun ló dá ẹja, òun ló dá ẹyẹ, òun ló dá gbogbo ohun tó wà pátápátá. Àwa Mùsùlùmí believe pé Allah, mind you, Allah ò kì í ṣe èdè Yorùbá o, èdè Árábù ni Allah. Ṣùgbọ́n interpretation ẹ̀ pé ok, Allah ní èdè tiwa, Elédùmarè ní èdè tiwa, ó ní Allah. Kò sẹ́ni tó bá yín jiyàn, kò sẹ́ni tó bá wa jiyàn, kò sẹ́ni tó bá wọn náà jiyàn. Ok, ní èdè àwọn kinní kan, ní àwọn English, wọ́n ní God ní Ọlọ́run, ní Olódùmarè. Àgbà bẹ́ẹ̀, oníkálukú ló èdè wọn ni. Kí ló wá dé tí èdè tiwa ń ní yín lára nígbà tí èdè tiyín tí ò ní àwa lára? Oníkálukú ń ṣe ẹbọ. Ẹ má gbàgbé initial definition ẹbọ tí mo sọ o. Nǹkan tá à ń ṣe láti rí ojú rere látọ̀dọ̀ èèyàn Ẹranko, nǹkan àbí ẹni tó dá wa, ó ní ẹbọ o. It doesn't kò nǹkan tó bá wù ẹ́ kó fi ṣẹbọ fún, ìwọ ló mọ̀. Decision tiẹ̀ nìyẹn. Kí wá ló dé tí àwọn oníṣẹ̀ṣe, àbí kí n sọ pé àwa oníṣẹ̀ṣe, ní tó bá wù yín ni kẹ́ ẹ sọ. Mo mọ̀ sọ pé àwa oníṣẹ̀ṣe torí gbogbo wa lóníṣẹ̀ṣe o, ṣùgbọ́n òye gbogbo wa, òye àwa kọ̀ọ̀kan ò débẹ̀ pé gbogbo wa lóníṣẹ̀ṣe. Ẹ jẹ́ ká ti bi ìmúra àwọn Árábù tó mú ẹ̀sìn Islam wá fún wa, ẹ jẹ́ ká tibẹ̀ wò ó. Ṣe rí jàlábíà tá a máa tí ó bá máa ń wọ̀, jàlábíà, fìlà tá a máa ń lò, ìborùn tá a máa ń lò, kíní kan, ìṣẹ̀ṣe tí wọ́n ní nílùú Saudi Arabia o. Kò ń ṣe Islam, kò ń ṣe aṣọ Islam, kò ń ṣe aṣọ mùsùlùmí bọ̀, nítorí pé àwa mùsùlùmí a nífẹ̀ẹ́ ẹ̀sìn wọn tán mú wá fún wa, a gba ẹ̀sìn wọn la ṣe gba ìṣẹ̀ṣe ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́, kò gbé ọpọlọ rẹ̀ kalẹ̀, ọ̀tọ̀ ní tán ń wọnú ọpọlọ, irọ́ olórí burúkú tán pa fún wọn. Àwọn aláwọn ń ṣe àfà, subhanallah, títóbi rẹ̀ Ọlọ́run o. Nígbà tí ìmúra yẹn tí ò bí àwa oníṣẹ̀ṣe nínú, kí ló wá dé tí ìmúra tiwa, ìsọ̀rọ̀ sí tiwa, ìgbé ayé tiwa, kí ló dé tó ń bí ẹ̀yin nínú? Wọ́n ní ẹnu kì í ṣì lára afọ́kèémù. Ṣé ẹ mọ̀ tún mọ nǹkan tó ń pè ní ìkémù? Láyé àtijọ́, ìkòkò táwọn bàbá wa máa ń gbé sẹ́yìn ẹ̀yìn ilẹ̀kùn yẹn tá máa ń pọnmi sí, tá máa ó ní kọ́ọ̀pù kan, ó ní igbá kan tó máa ń fi sórí ẹ̀. Nǹkan tó ń pè ní ìkémù nìyẹn tẹ́ fi máa ń bu omi. Oníkálukú ló máa ń bu omi ńbẹ̀. Ẹni tó bá wá fọ́ ìkémù yẹn, wọ́n á sọ pé, "Ah, ìkémù nǹkan, a fẹ́ bomi, ah, lágbájá mà ti fọ́." Kí ló tẹnu kì í ṣì lára wa mùsùlùmí? Ṣé bá ànábì ṣe ṣe ni? Ṣé bí ànábì ṣe ṣe ìṣẹ̀ṣe tiẹ̀ nìyẹn? Ànábì rẹ̀ sọ kinní kan lára àwọn àfáà tó gbọ́n tó lọ́pọlọ tí mo gbọ́ wá sí ẹ̀ngbà kan, ó sọ kinní kan. Ó ní ànábì sọ ọ̀rọ̀ kan fáwọn sàbí ẹ̀. Ó ní ànábì sọ pé ìlú òun, òun nífẹ̀ẹ́ ìlú, òun nífẹ̀ẹ́ ìlú òun gan, òun nífẹ̀ẹ́ èdè òun gan, torí ìṣẹ̀ṣe òun ni, orírun òun ni. Ṣèbó níṣẹ̀ṣe ni bàbá ànábì, gbogbo ìran ànábì pátápátá, ṣèbí n tí wọ́n ń ṣe ni, ṣèbí ẹlẹ́bọ ni gbogbo wọn. Ẹlẹ́bọ ò míì pé wọ́n ṣẹbọ yẹn kò míì pé èèyàn burúkú ni wọ́n o. N tí wọ́n fẹ́ látọ̀dọ̀ ẹni tó ṣẹ̀dá wọn ni wọ́n tó wù àwọn láti fi tu ẹni tó ṣẹ̀dá wọn lójú ni wọ́n ṣe o. Ànábì tó wá mú ẹ̀sìn tí àwọn àáfàá wa wá gbé sórí, tí wọ́n bẹ̀rẹ̀ sí interpret, tán ti divide, àbẹ́ ẹ̀ mọ̀ pọ́n ti divide Islam. Ẹ jókòó síbẹ̀ dey play. Bàbá mi Àríkéwúsọlá Ògún kàn bí Akínọlá, wọ́n ní ìmọ̀tara ẹni nìkan ló fà á. Bẹ́ẹ̀ ni, ìmọ̀tara ẹni nìkan. Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ kinní kan fún wa. Ẹ̀yin ò mọ̀ pé kò sẹ́ni tó máa fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ ara ẹ̀. Ṣé ẹ expect kémi sọ fún yín pé ẹ̀sìn mi ò dáa ni? No. Bí mo ṣe máa ń sọ, ẹ gbà mí láyè láti sọ eléyìí ní English kó lè nítumọ̀, kó lè ní ìtumọ̀ tí mo kó lè pass message tí mo fẹ́ kó pass. Ẹ mọ nǹkan tí ò lè jẹ́ kí religion perfect láyé? The imperfection of human, the imperfect nature of human ni ò ní jẹ́ kí ẹ̀sìn kankan kó perfect nílé ayé. Ẹ má mistake ẹ̀sìn for spirituality o. Religion is different from spirituality. Ẹnìkan ní, "I'm a spiritual person." No, you are a religious person. You are not a spiritual person. I am a spiritual person. I have never been one time religious person because I started my research at a very young age. Ẹ bàbá mi Bídèmí o, bàbá mi Bídèmí ọ̀ká ìjàre, God bless you too. Akin Jọlí rẹ, ọmọ Oǹdó ni ẹ̀gbọ́n yẹn máa jẹ́. So kí wá ní n tí à ń bára wa fà? Kábíyèsí rẹ̀ Olódùmarè.
Ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé kan. Mo ti ń ṣàlàyé nínú gbogbo tí mo sọ yìí, mo ti fi ń ṣàlàyé kí ni ẹbọ o, kí ni ìtumọ̀ ẹbọ. Mo rò pé gbogbo wa ti understanding tí ẹbọ mean fún ẹni tí ó bá fi ara balẹ̀ gbọ́ ìtumọ̀ ẹ̀, tí ò ní personal interpretation ni láti inú ẹ̀sìn tó ti ń gbé bọ̀. And ẹ jẹ́ kí n wá nǹkan táwa mùsùlùmí máa fi ń refer sí àwọn oníṣẹ̀ṣe, àbí àwa oníṣẹ̀ tí àwa mùsùlùmí fi máa ń refer sí àwa oníṣẹ̀ṣe pé ẹlẹ́bọ ni wọ́n. Àwa mùsùlùmí wrong, ẹlẹ́bọ làwa mùsùlùmí. Àwa mùsùlùmí la ṣẹbọ jù láyé. Wákàtí 5 tá à ń kí, láti fi ṣe kíni? Láti fi ṣe kíni sọ́lọ́hun? Láti fi ṣe kíni sí Allah? Ṣé ànábì làlá ni? Ṣé Allah kírun? Ànábì ló kírun. Torí pé àwa nífẹ̀ẹ́ Allah láti ara ànábì, òun la ṣe ń kí wákàtí 5 yẹn. Ẹbọ la ṣe sí Allah látara ànábì. Ẹbọ òun la ṣe sí Allah láti ara ànábì, tẹ́ ẹ̀ bá mọ̀. So brother mi Oyèbánjí, mo ti gbọ́, mo ó nídìí tí mo ṣe ń yà. Mo fẹ́ capture gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Mi fẹ́ tún program ṣe lẹ́lẹ̀, mi fẹ́ kí program yìí ní part two ni, torí nǹkan tó wà ní mind mi tó ń fẹ́ sọ ó pọ̀ gan. Mo ṣe sáré yà bẹ́ẹ̀ yẹn, mo ṣe ń pick àwọn point yẹn one by one. So bàbá mi Wahab, ẹ ṣé, mo dúpẹ́ o. Àríṣekọ́lá, ẹ ṣé, mo dúpẹ́ o. So ẹ jẹ́ kí n wá ṣàlàyé kíní kan fún ẹbọ làwa mùsùlùmí ṣe wákàtí 5 táǹkì. Òun ni most of àwọn ẹbọ tá ń ṣe yẹn, òun ni wọ́n wá change sí, òun ni a change sí súnà. Ọlọ́run ò ní súnà, ànábì ló ní súnà. Bọ̀ nítorí pé a gbà fún Ọlọ́run látara ànábì yẹn la ṣe ń follow gbogbo súnà ànábì. Ṣùgbọ́n gbogbo nǹkan táwa mùsùlùmí òde òní wá ń ṣe nísìnyí, ó wá yàtọ̀ sí súnà ànábì tá a la ń follow, tá a la ti ara ẹ̀, tá a la fi gbà fún Ọlọ́run yẹn. Àwa ń ṣe ìfẹ́ inú tiwa. Subhanallah, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlẹ́bọ ni gbogbo wa. Àwa oníṣẹ̀ṣe ṣe rí Ṣàngó, Ògún, Ọya, àwọn òrìṣà yìí, kò síjọ́ kan tá a sọ pé Olódùmarè ni àwọn òrìṣà yìí. Èèyàn bíi tiwa náà ni wọ́n ń gbà náà táwọn wà láyé. Ma mind you, nígbà tán wà nílé ayé, gbogbo àwọn ẹbọ, gbogbo àwọn sacrifices táwa máa ń offer fún wọn yẹn, a kì í ṣe fún wọn gbà yẹn. Ṣùgbọ́n gbà tán jáde nílé ayé, tá a wá rí ipa tán ti kó pé ah, ẹni dáadáa, ìwà dáadáa ló wà lọ́wọ́ ẹni yìí. Ok, ó dáa, nǹkan báyìí ló fẹ́ràn jù nígbà tó wà nílé ayé. Ok, ẹ jẹ́ ká máa fi kíní, ká máa fi ṣèrántí ẹ̀, ká máa fi ṣe ẹbọ sí i, torí pé a gbà fún Olódùmarè láti ara àwọn òrìṣà yìí náà ni. Torí ẹni tó rí ṣàdá, gẹ́gẹ́ bó rí ṣe ṣa Muhammad dá, gẹ́gẹ́ bó rí ṣe ṣa àwọn ànábì, gbogbo ànábì pátápátá, àti inú Báíbù àti inú Quran, gẹ́gẹ́ bó rí ṣe ṣa wọn dá, lórí ṣe ṣa àwọn Ṣàngó, Ọbàtálá, nǹkan kan yẹn náà dá nílẹ̀ kóòtù òjìrì, nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn kátà wá ń ṣe fún wọn yẹn torí pé a gbà fún Ọlọ́run látara wọn yẹn, ẹbọ ni. So kò sí ọ̀rọ̀ ẹnì kankan lẹ́nu ẹnì kejì láti pè ní pé ẹlẹ́bọ ni. Tó bá yẹ pé ẹlẹ́bọ ni, àwa mùsùlùmí gan la ń yọjú ràn jù. Mi ò tí ì rí babaláwo tó lọ sọ́dọ̀ àfáà pé ẹ dákun, ẹ ṣe nǹkan fún mi rí, torí nǹkan tí babaláwo gbé lọ́wọ́ ó tó jẹ. Àwa Christian àti àwa mùsùlùmí la máa ń wá babaláwo lọ o, torí pé a lójú kòkòrò, àmọ́ ń tá a fẹ́. Nípasẹ̀ ìdí èyí, wọ́n ti pín Ìsìláàmù sí yẹ́lẹyẹ̀lẹ. Inú ẹ̀ ní oríṣiríṣi ìjọ ti ń jáde. Àwọn kan tako ìjọ ilé, àwọn kan tako ìjọ ilé, àwọn kan tako ìjọ ilé. Àwa tá àti ìtọ́nú ilé wa tẹ́lẹ̀ làwa ń gbé ẹnu sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ àwọn tí ìṣẹ̀ṣe mọ̀, ìṣẹ̀ṣe ni ìṣẹ̀ṣe máa jẹ́ títí láéláé. Sami aláṣẹ Scotland, Mr Sami, ẹ dákun, ẹ máa fún mi ní bóyá bí 5 minutes. Ẹ jẹ́ kí n sáré fi yàn kí n tó gbé yín wọlé. Ẹ jẹ́ kí n ṣàlàyé ta ni ẹlẹ́bọ. Ibẹ̀ náà ni mo ibẹ̀ ibi ta ni ẹlẹ́bọ náà ni mo tẹnu bọ̀ yìí. Tá bá sọ pé ta ni ẹlẹ́bọ, kò gba ẹnu ẹlẹ́sìn kankan láti sọ pé ẹni báyìí, ẹni tó ṣẹ̀sìn báyìí ni ẹlẹ́bọ.
Kò sọ pé ẹlẹ́sìn kan báyìí ni àwọn ni ẹlẹ́bọ, kò gba ẹnu anybody láti sọ. Torí gbogbo wa la ń ṣẹbọ. Gbogbo wa pátápátá la ń ṣẹbọ. Wọ́n ní oúnjẹ ni ẹbọ ẹnu. Ọkọ máa ń ṣẹbọ síyàwó ẹ̀, ìyàwó máa ń ṣẹbọ sí ọkọ ẹ̀. Láìla ọmọ bíbí inú máa ń ṣẹbọ sí àwọn òbí ẹ̀ nítorí àti gẹ́tì tó fẹ́. Kí wàá ní problem wa? Ó yá, mo fẹ́ kẹ́ ẹ dá wa lóhùn, ta ni ẹlẹ́bọ? Nígbà tá a ti mọ nǹkan tẹ́bọ mí ní báyìí, ta ni ẹlẹ́bọ? Ẹ jẹ́ kí yẹn máa jẹ́ ìbéèrè tá a máa bíra wa léèrè ká wá dára wa lóhùn. Mr. Sami Scotland, tẹ́ bá ti wà ń bẹ́ẹ̀, jẹ́ ń gbé yín wọlé ká sáré fọ̀rọ̀ wérọ̀ fún 5 minutes kí n tó parí program yìí. Kí Mr. Sami tó kọ́ tó join, ẹ jẹ́ kí n ṣe kinní kan kẹ́ ẹ bá lè mọ̀. Ẹ wo Bíbélì tó wà lọ́wọ́ mi yìí. Ẹ wo Bíbélì tó wà lọ́wọ́ mi. Revised Standard Version òun ló wà lọ́wọ́ mi. Revised Standard Version ló wà lọ́wọ́ mi. Mr. Sami, ẹ káàbọ̀ sà.
Mo lóyà, ẹ̀mí yá gùn.
Àmì bàbá, ẹ jọ̀ọ́, ẹ wo alukuran tó wà lọ́wọ́ mi. Alukuran ló wà lọ́wọ́ mi, báíbù nìyẹn. Odùfà mi ní láti ní odùfà, inú bí ìlú odùfà mi wà, inú ọpọlọ mi ló wà. So ẹni tó bá ń wá ìmọ̀, ẹ̀sìn ò lè fúnyàn ní ìmọ̀, ọpọlọ tọ́lọ́run fún wa ló mọ fún wa ní ìmọ̀. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá mi.
Ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ arákùnrin yìí, tẹ́ bá fi inú kan àti ìmọ̀ òótọ́ tẹ́ bá fi ń tẹ̀lé arákùnrin, ẹ ní ṣìnà.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mi ò
ṣe rí.
Mi ò ṣe Kírísítẹ́nì o, bọ́ ọmọ Yorùbá ni mí.
Bẹ́ẹ̀ni.
Ìyá mi, Ìjẹ̀bú Ẹ̀pẹ́ ni wọ́n, ìmọ̀le ni wọ́n gbà.
Bẹ́ẹ̀ni.
Fi ìṣẹ̀ǹbáyé wọn kalẹ̀, wọ́n gba ẹ̀sìn ìmọ̀ tó le tẹ́ ń pè ní mùsùlùmí lénìí. Èdè tí Yorùbá tẹ́lẹ̀ nìyẹn, ìmọ̀ tó le, ìmọ̀le. Àwọn baba ńlá bàbá bàbá àwọn bàbá mi tó ń gbẹ̀sìn yẹn, àbọrúbọyè ló ń ṣe kó tó gba ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá fẹ́ kó wọn ní láti ṣe àlùwàlá ló ṣe ń pè ní ìmọ̀ tó le.
Ìmọ̀ tó, bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe ní ìmọ̀le, ìmọ̀ tó le, torí ohun tí Yorùbá wáyé wá dá, ẹ̀rọ ni.
N tí Yorùbá wáyé wá dá, ẹ̀rọ ni.
Ẹ̀rọ ni. Ẹ má bínú o, ìlú òyìnbó lèmi wà, bó òye Yorùbá yé mi dáadáa.
Ẹ wò ó, ọmọ ọkọ Yorùbá lẹ́yìn ni ẹ sọ máa lè.
Mo ti ṣe pásítọ̀ rí, mo dá a dúró torí Kìrìsìtẹ́nì tí wọ́n ń pè ní onígbàgbọ́, èdè Yorùbá ló ti mú jáde, torí Yorùbá gangan ní ìwà ìrẹ̀wẹ̀lẹ̀ àti ìgbàgbọ́.
Kò ní bàjẹ́ fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo mọ̀ pé àwọn kan máa bú mi, ẹ má bínú.
Bó ṣe kò lè ṣe kó má rí bẹ́ẹ̀.
Ibi tí mò ń lọ rèé kí tó ní mo fẹ́ wọnú láìpẹ́ yín, mo ti ń wo fídíò tí wọ́n kọ́ ṣe, mò ń rẹ́rìn ibi tí mo wà yìí. Mo fẹ́ pe àkíyèsí àwa tá a bá ń gbọ́ ọ̀rọ̀ mi yìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú tí n bá sọ̀rọ̀ bí òmùgọ̀, torí mi ò gbọ́n dáadáa ni mo ṣe ń wá ọgbọ́n mọ́ ọgbọ́n.
Gbogbo wa ló mú gọ̀, gbogbo wa ló mú gọ̀, gbogbo wa la fẹ́ kọ́gbọ́n.
Àwa tá a gba ẹ̀sìn, àkíyèsí wa rèé: ogun tó ń ja ọmọ káàárọ̀ ojíire, ibo ló ti wá?
Ogun tó ń jà wá Yorùbá.
Mi ò pè ní Yorùbá mọ́, torí Yorùbá ti pín wẹ́wẹ́. Ọmọ káàárọ̀ ojíire, ọmọ torí ẹ̀ bá jẹ́ bẹ́ẹ̀, elédè mi torí ẹ̀ bá tán pè ní ọmọ káàárọ̀ ojíire bí. Ibi tógun ti jà àwọn, ibo ló ti wá? Ogun ẹ̀sìn ni o.
Ẹ wò ó, kò ní, Ọlọ́run bá mi kẹ́ yín púpọ̀.
Àmín. Ogun ẹ̀sìn ni o. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, mo bẹ̀ yín lẹ́bẹ̀ kan: ilé mélòó lẹ̀sìn ti dàrú? Ọmọ mélòó lẹ̀sìn ti sọ di àjòjì? Ìgbé ayé àti ìrìn àjò ẹlẹ́dàá wo lẹ̀sìn ti sọ dòfo? Mélòó? Nílẹ̀ káàárọ̀ òjíire, bàbá bímọ tẹ́lẹ̀, a máa ń wà kọsẹ̀jáyé ni, á sì tó yẹ kó ṣe, kò ní sí tí kò yẹ kó ṣe.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ wò ó, ẹ parọ́.
Ẹ̀sìn sọmọ bá dẹrú, ẹ̀sìn wá Sọ àjòjì dọba lórílẹ̀‐èdè yín, ẹ̀dẹ̀lẹ̀ lóyè.
Ṣe rí, ẹ jẹ́ kí n buttress nǹkan tẹ́ ẹ sọ yìí. Nígbà tí èmi dàgbà tán bí mi, nígbà tán bí mi níjẹta òde yìí, ọmọ tán bá bí, a kì í lajú wálé ayé. Ṣe rí, àtọjọ́ tí mo ti bẹ̀rẹ̀ sí ń ṣí ọpọlọ mi, tí mo ń lo ọpọlọ tọ́lọ́run fún mi, ni mo ti wò pé àtijọ́ tí wọ́n ti bí ọmọ kan nínú ilé wa, ó ṣí ojú kalẹ̀ wálé ayé lọ́jọ́ tán bí ni. Ọjọ́ yẹn mo ti mọ̀ pé ó yẹ kí n ṣe àwọn ìwádìí kan, torí a ti kùnà láti ṣe àwọn ìwádìí, àwọn bàbá wa ti kùnà láti ṣe àwọn ìwádìí yìí. Àbí kí n sọ pé Yorùbá, àbí kí n sọ pé kóòtù òjíire àti jèèwọ̀, àti jèèwọ̀ níbi ìkìlọ̀, àti jèèwọ̀ níbi ìṣesí, àti jèèwọ̀ níbi ká tún kòyàn mọ́ra.
Bàbá mi, mo fi owó àtọmọdé yín lẹ́nu. Ibi tí mò ń lọ rèé, mo fẹ́ sáré sọ torí mò ń gbádùn ètò yín yẹn ṣẹ̀dí láti ibi iṣẹ́ ni. Ibi tí mò ń lọ rèé.
Ẹ káàbọ̀.
Gbogbo ọmọ Yorùbá tí wọ́n bí ní ilẹ̀ káàrọ̀ òjìrè táwọn òbí ẹ̀ ti sọ lórúkọ orúkọ àjòjì, ẹ rí wípé ogun máa ń jà wọ́n kalẹ̀ ni. Ẹ jẹ́ ńlá Àwọn tó bá gbọ́ mi lágbọ̀ọ́yé, ẹ jẹ́ ńlá dáadáa.
Ogun ń jà.
Gbogbo orúkọ ìmọ̀le tá à ń fún àwọn ọmọ wa, ta ló mọ̀ túmọ̀ ẹ̀? Ṣàṣà lẹ́ni tó mọ̀ túmọ̀ ẹ̀.
Ìdí tí mo fi yọ orúkọ Islam tó wà ní orúkọ mi kúrò nìyẹn. Ọjọ́ tí mo sọ fún dádì mi, ó wò pé sórí mi ti dàrú ni. Mo ní orí mi ò dàrú. Ìyẹn ò ní mi ń ṣe mùsùlùmí mọ́ o, ìyẹn ò ní mi ní kírun mọ́ o, ṣùgbọ́n ọmọ Yorùbá ni mí.
Ṣe rí, ó ṣe mí láàánú. Iléyá tó kọjá yìí, iléyá tó kọjá yìí nílùú òyìnbó yìí, àwọn ọ̀rẹ́ mi kan tó jẹ́ Kong Muslim, tó jẹ́ àáfàá gidi tí wọ́n ṣẹ̀ wá sí bíbá yìí, iléyá tó kọjá, wọ́n bá wọn ṣe iléyá tó kọjá yìí báyìí, wọ́n pè mí, wọ́n ní, "À, ọ̀rẹ́ wa aláṣẹ, à àwọn pípì ti tọ̀ wá ní Áfíríkà o." Mo rẹ́rìn rẹ́rìn rẹ́rìn. Mọ́ṣáláṣí tó lọ, kò sẹ́ni tó pẹran. Mo ní ẹsẹ̀ débi ni ṣebí ẹ̀ tí ẹ̀ tí lójó.
Ta ló ráyè? Ta ló ráyè?
Mo ní ìjọ wo lẹ gbọ́ Allahu Akbar mi báyìí? Mo lẹ́yìn tẹ́ ẹ̀ ń pera yín ní kínní, mo lẹ́rìí pé ẹ̀ ń fogun àjòjì jára yín ni.
Ogun àjòjì.
Mo ní ogun àjòjì yẹn jà yín dórí ọmọ tẹ́ ẹ bí, ẹ tún kọ́ ọmọ yín ní nǹkan tí wọn tẹ́yìn ò mọ̀ díẹ̀, tọmọ yín tí wọ́n wá ìmọ̀ yẹn lọ. Bó tó bá yẹ pé èdè yín lẹ fi ń kọ́ àwọn ọmọ yín ní nǹkan tẹ́ ẹ mọ̀, mo ní ẹ máa dé pé ìgbé ayé.
Wọ́n mọ̀ ọ́. Bẹ́ẹ̀ni.
Náà ò mà lẹ́sìn, wọ́n máa ṣe rere. Saudi Arabia tẹ́ à ń gbé pọ́n tẹ́ ń lọ Mọ́kà, yòókùtà màlẹ́ lọ́n forí balẹ̀ fún un kó tó di pé bí mo sọ̀rọ̀ òdì, òkúta máa ní ìṣẹ̀báyé tí wọ́n máa làwọn ń ṣe.
Ìṣẹ̀ṣe wọn nìyẹn.
Ẹ̀yin òmùgọ̀, ẹ̀ kówó tó yẹ kẹ́ ẹ lò láti tú ìṣẹ̀ṣe yín ṣe, ẹ kò lọ Saudi. Àwọn ọmọ mo láwọn ọ̀rẹ́ aláàjì tó jẹ́ pé mo ní aláàjì sọ́rí tó àwọn Saudians ẹ pé wọ́n ń ṣiṣẹ́ oil and gas.
Àwọn Arabs.
Wọ́n mi bá Nǹkan tí wọ́n ń ṣe, ẹ̀yin ẹlẹ́sìn yín ní Áfíríkà ẹ̀ lè ṣe. Wọ́n ń jayé, wọ́n mu ọtí tán ní kẹ́yìn máa mu, wọ́n ń jẹ ẹlẹ́dẹ̀.
Ṣe rí, ẹ jẹ́ n buttress point yìí. Ní 2019, mo nítorí mo máa ń lọ sí Dubai lọ rajà. Ní 2019, mo wá lọ sí trip kan ní 2019. Ibi tí mo wá lọ, mo wá lọ sí, a máa ń pè bẹ́ẹ̀ ní, torí máa ń ti Dubai wọ Sharjah lọ àwọn lọ Ajman, máa ń ẹ̀kọ́ àwọn state yẹn súnmọ́ra ni. Mo wá rí life wọn, àwọn tó ara àwọn tó ń gbé ẹ̀sìn yẹn wá ni mo wá rí life wọn.
Wọ́n mú drug jọ̀rọ̀ lọ.
Ah! Tó bá jẹ́ àwa ni mùsùlùmí Nàìjíríà, especially ní ìlú kan tí wọ́n gbé ẹ̀sìn lórí.
Má dárúkọ anybody, má sọ̀rọ̀ lọ.
Ìfẹ́ dárúkọ tí wọ́n gbé ẹ̀sìn lórí.
Ibi tó bá ti gbẹ́sì lórí ẹni wá wọn, ẹrú ló máa ń gbé nǹkan lórí.
Wọ́n lè pa ọmọ wọn, wọ́n lè pa ọmọ yẹn, wọn aláwọn ń jà sójú ọ̀nà ẹ̀sìn.
Àwọn ẹrú.
Mo máa ń sọ kinní kan níwòye tèmi, tó bá ní èwo ni ẹ̀sìn àlàáfíà nínú gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó fẹsẹ̀ múlẹ̀ jù ní Nàìjíríà, mo máa ń sọ pé ìṣẹ̀ṣe ni ẹ̀sìn àlàáfíà. Kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé Ìgbà àwọn baba ńlá baba wa, nígbà tán mú àwọn ẹ̀sìn yìí wá, ká ní pé àwọn baba ńlá baba wa ò kóyàn mọ́ra, táwọn náà wicked báwọn bí àwọn ẹlẹ́sìn yìí ṣe wicked, kò ní sí ẹ̀sìn míì lórí ilẹ̀ ní ọ̀dọ̀ wa ń bì mọ́, àfi ìṣẹ̀ṣe nìkan.
Ẹ jẹ́ kí n parọ́ kan fún yín, bàbá mi. Ẹ̀sìn méjì tó jẹ́ ẹ̀sìn àjòjì ní Nàìjíríà, torí ọmọ Nàìjíríà lèmi, ẹ̀sìn méjì tó jẹ́ ẹ̀sìn àjòjì ní Nàìjíríà, ìtàjẹ̀sílẹ̀ ló fi gbé dúró.
Bẹ́ẹ̀, ẹ parọ́, kò sí rọ́mẹ̀.
Nígbà táwọn ìmọ̀lé wá, èmi ò ní pè ní mùsùlùmí, ìmọ̀lé, nígbà tí wọ́n wá, ẹja máa pè ìmọ̀ tó lé, nígbà tí wọ́n pa àwọn èèyàn kan tó lè.
Ẹ jẹ́ bàbá mi like program, wọ́n ti ń flag ètò yẹn o. Ẹ máa bá mi like, ẹ máa love, ẹ máa bá mi share ẹ. Wọ́n ti ń flag program yẹn, ẹ jọ̀ọ́. Wọ́n ti ń flag program yẹn o. Bàbá mi ṣe ń gbọ́ mi báyìí? Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi like, kẹ́ máa love. Wọ́n ti ń flag program yìí, wọ́n ò ní jẹ́ ká gbádùn program yìí mọ́. Ay, connection fail. Net Nàìjíríà la ṣe wà. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run, ẹ̀yin èèyàn wa ń lé tẹ́ ń wò wá. Nǹkan tí mo fẹ́ ká ṣàlàyé fúnra wa mo láti ṣàlàyé. Mo dẹ̀ dúpẹ́ tí bàbá mi tó join program yìí, mo dúpẹ́ tán join. Mi tí ì gbéyàn wá live rí, máa ń dá program mi ṣe, ṣùgbọ́n nínú nǹkan tí wọ́n sọ, mo lérò pé a di one or two things mú nínú ẹ̀ tó dẹ̀ máa wúlò fún wa. Bàbá mi Prince Adéwálé Fash, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. So ṣókí lọ́bẹ̀ oge, àníri jù báyìí lọ fún ti tòní. Tó bá tún dọ̀la, mo tún ń padà bọ̀ fún another topic. Ire kàbìtì.